Gbogbo ọba tí wọ́n bá jẹ́ nìbàdàn tí Ládọ́jà ò bá lọ́wọ́ ńbẹ̀, òtúbáńtẹ́ lásán ni. Nígbà tí kùkùkẹ̀kẹ́ ń lọ lọ́tùn-ún lósì lọ́sẹ̀ tó kọjá, tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde pé Gómìnà Ṣèyí Mákindè ti fọwọ́ sáwọn ọba tuntun kan nílùú Ìbàdàn, àwọn ọba náà sì máa dádé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ohun tí ò jẹ́ kọ́rọ̀ náà dariwo púpọ̀ lọ́dọ̀ àwọn èèyàn ní torúkọ Ọ̀tún Olùbàdàn, Olóyè Rasheed Ládọ́jà, tí wọ́n ń dá sí i. Ohun tí wọ́n ń wí ni pé tí Ládọ́jà bá ti mọ̀ sọ́rọ̀ náà, á jẹ́ pé bó bá ti wù kó rí, àwọn èèyàn ò fara mọ́ ọn, nítorí wọ́n gbàgbọ́ pé Ládọ́jà ò ní dìlú Ìbàdàn mú fẹ́kùn pajẹ, bẹ́ẹ̀ ni kò ní í lọ́wọ́ sóhun tí ò bá dára lórí ọ̀rọ̀ oyè Ìbàdàn láéláé. Ìdí tí wọ́n fi lágbọ́kànlé báyìí nù Ládọ́jà òjùpá tí bàbá náà kó lásìkò tọ́rọ̀ oyè àwọn ọba onípáálí ìgbà náà di wàhálà láyé Olùbàdàn tó gbéṣẹ́, tí Ládọ́jà lòun kò ní í gbà kí wọ́n ṣe bẹ́ẹ̀ da oyè àti ètò ìjọba ìlú Ìbàdàn rú, tó sì dúró dọba náà lẹ́yìn títí tọ́bọ̀ ọ̀hún fi wàjà. Àti bí Ládọ́jà ò ṣe lágbára tó wà lọ́wọ́ ẹ̀ ńgbà náà láti fi gboyè Olùbàdàn, ńgbà tó ṣe pé tó bá lágbára díẹ̀ kékeré báyìí, oyè náà ò bọ́ sí lọ́wọ́ ni. Ṣùgbọ́n gbogbo ohun tó lè mú Ládọ́jà dolúbàdàn tipátipá ló yẹra fún. Òun ló ṣe é tó fi rọrùn fọlùbàdàn tó wà lórí oyè báyìí láti bọ́ sípò náà. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ wá di pé Ládọ́jà jáde, ó létò oyè tuntun tí Mákindé àtijọba rẹ̀ láwọn ṣe pẹ̀lú àtìlẹ́yìn Olùbàdàn yìí, òun ò mọ kinní kan nípa rẹ̀. Ọ̀rọ̀ náà bọ́pọ̀ èèyàn lọ́kàn jẹ́, ó sì fìwà ọ̀kánjúà tó wà lára àwọn olóyè Ìbàdàn tí wọ́n fẹ́ẹ́ dọba lọ́nàkọnà yìí hàn. Àwọn èèyàn yìí fẹ́ẹ́ kúrò níjòyè kí wọ́n dọba, ṣùgbọ́n wọn ò fẹ́ẹ́ ní sùúrù, bíi kí wọ́n ti dọba yìí ló ṣáà ń ṣe wọ́n tí wọ́n sì ń gbọ̀n kiri. Ètò oyè Ìbàdàn tí gbogbo Yorùbá ti fi ń yangàn tẹ́lẹ̀, wọ́n fẹ́ẹ́ torí ìmọ̀tara wọn nìkan kí wọ́n dàrú, kí gbogbo ẹ̀ sì di pẹ́kẹ́pẹ́kẹ́. Èyí kì í ṣohun tó dára. Ìwà àpọ́ntán orúdò báyìí kò tọ́ sáwọn àgbà àjòyè, àpẹẹrẹ burúkú gbáà ni. Kò sí kinní kan tó wà táyípadà kì í dé bá. Bó ti wù kétò kan sì dára tó náà tàbí kétò náà burú tó, àyípadà yóò máa wà fún un, bóyá kó lè dáa tàbí kó lè dára sí i. Bẹ́tò oyè Ìbàdàn ti wà ní, kò sóhun tó burú ńbẹ̀ bátúnṣe yóò bá bá a, ṣùgbọ́n àtúnṣe tó bá fẹ́ẹ́ bá a, àtúnṣe tí gbogbo àwọn tọ́rọ̀ kàn gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ ni. Àtúnṣe táwọn àgbà àjòyè, àwọn ọ̀jọ̀gbọ́n ńlá tí wọ́n lè fẹnu ọ̀rọ̀ náà tì síbi tó dára. Àkọ́kọ́ ni pé àwọn olóyè tó ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ọ̀rọ̀ oyè yìí kọ́ ni yóò joyè náà, àwọn tó bá dé lẹ́yìn wọn ni. Bákan náà ni wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ti fààyè sílẹ̀ fáwọn olóyè Olùbàdàn láti máa bápò wọn lọ, tí wọ́n sì ṣèlànà tuntun míì fáwọn ọba yìí. Ẹni tó bá jọba ló fẹ́ẹ́ jẹ́ òní sí ńlànà oyè Olùbàdàn. Ẹni tó bá sì mọ̀ pé lánàá láti dolúbàdàn lòún fẹ́, tọ̀hún yóò yẹra kúrò lọ́nà àwọn tó jọba àdúgbò Ìbàdàn ni wọ́n fẹ́ẹ́ jẹ. Ṣé láàrin ìlú Ìbàdàn làwọn ọba yóò ti máa jẹ ni, àbáwọn abúlé tó ti dìlú tí wọ́n yí Ìbàdàn ká? Kí lorúkọ oyè tí wọ́n ó máa pa àwọn ọba wọn, àti ibo ni agbára àti àṣẹ wọn gùn dé? Gbogbo eléyìí làlàkalẹ̀ tó dára gbọ́dọ̀ ti wà fún, tí gbogbo òjòyè ó sì ti yẹ̀ ẹ́ wò, tírú àwọn Ládọ́jà ó sì ti sọ pé ohun tó dáa ni. Kì í ṣerú èyí tíjọba Mákindé ṣe tí Ládọ́jà lòun ò mọ̀ nípa ẹ̀ yìí o. Òkú tí wọ́n sin, ẹsẹ̀ ti yọ síta nìyẹn. Ìjọba Mákindé gbọ́dọ̀ padà sórí ìjókòó kí wọ́n tètò náà yẹ̀ wò, kọ́ba táwọn náà fi jẹ́ má dàbí ọba Ajímọ̀bí lásán, ọba onípáálí tí wọn ò lágbára níbì kan, tí wọn ò sì lágbègbè tí wọ́n ń pàṣẹ lé lórí. Iṣẹ́ ńlá ni láti yétò oyè Ìbàdàn yìí padà, ohun tó gba sùúrù tó sì gbà fikùnlukùn àtìjíròrò láàrin gbogbo àwọn tọ́rọ̀ bá kàn sí ni. Mákindé ò lè dá kinní yìí ṣe o, kó má sì fààyè gba àwọn alápárùtù kan láti tòun ní tìkùtì, nítorí ńgbẹ̀yìn ó ní gbogbo ayé ó máa dá lẹ́bi. Ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é, èyí tí ò bá fọgbọ́n ṣe é yóò padà dára ẹ̀ lẹ́bi ni. Mákindé bára lẹ̀ o, ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.